Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní gbogbo ibi tí ẹ bá wà. Èmi ọmọ yín náà ni tí ẹ mọ̀ bí ẹni mowó. Àrólé Bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè. Mo kí yín o, ẹ̀yin olólùfẹ́ mi, a kú dédé àsìkò yìí. Ẹ dákun, ẹ dábọ̀. Bí ẹ bá ṣe ń wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí iṣẹ́ wa tí a jọ ń ṣe, ẹ tún máa bá mi share ètò yìí lógúnlógún, ẹ máa bá mi share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ó tún lóhun tí a tún fẹ́ sọ lónìí, tí ń ṣe ọjọ́ kejì àdúrà fún ilẹ̀ kóòtù òjíire, àdúrà fún gbogbo àwa tí a fẹ́ jáde fún mega rally, àdúrà fún gbogbo àwa tí a jẹ́ supporter fún Yorùbá Nation. Èyí ló jẹ́ ọjọ́ kejì. A ó tún lọ nínú àdúrà kó tó di pé a bọ́ sí ojú òpó àwọn nǹkan tó gbé wa jáde. Bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, bàbá náà fi mẹ́sẹ̀ẹ̀jì ránṣẹ́ tí mo fẹ́ bá ẹ̀yin ọmọ Yorùbá náà sọ ní kété tí a bá kọjá kúrò ní àdúrà tí a bá bọ́ sórí ètò gangan. Ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá mi máa share ètò yìí lógúnlógún, nítorí pé ohun tí a tún jọ fẹ́ sọ lónìí, ohun tó lágbára díẹ̀ ni. Tí ẹ bá wo àkọlé eléyìí tí a fi síta, a jẹ́ kó yé wa wípé àkókò ti tó fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire láti dìde láti gbàrà wàhálẹ̀, yálà lọ́wọ́ gọ́vnà ní, lọ́wọ́ ọba, àbí lọ́wọ́ ìjòyè, àbí lọ́wọ́ gbogbo àwọn tí fìyà jẹ wá. Àtúwá sọ síbẹ̀ wípé ẹ gbáradì, ẹ múra, nítorí pé àkókò náà ó ti fẹ́ dé. Ẹ gbáradì, ẹ múra, nítorí pé àkókò náà ó ti wọlé dé, nítorí pé ojoojúmọ́ ni wọ́n ń kógun ja ilẹ̀ Yorùbá. Àkọlé yẹn jẹ́ kó yé wa wípé ojoojúmọ́ ni wọ́n ń kógun ja ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ gbáradì, nítorí pé a gbọ́dọ̀ gbára wa sílẹ̀. A máa sọ àwọn ọ̀rọ̀ lórí táìtù tí lórí àkọlé tí a fún ètò wa tòní. Bẹ́ẹ̀ la dẹ̀ tún láwọn fídíò kọ̀ọ̀kan tí a máa fi gbé lẹ́sẹ̀ láti jẹ́ kó yé ẹ̀yin èèyàn wa àti láti tún pe awareness fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire tí ń bẹ nílé àti lókè òkun. Ẹ̀yin èèyàn mi, ẹ máa bá mi share ètò yìí lógúnlógún, ẹ máa bá mi share ẹ̀, ẹ máa bá mi share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bá mi share ẹ̀ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí àwọn ènìyàn kí wọ́n lè mọ̀ wípé àrólé ọmọ bàbá 1010, ọmọ Olúmọ Àìkọba lọ́la JP, mo ti wà lórí àpèrè mi. Kó tó súnmọ́ wa ká tó jọ ṣètò tòní. Ká tó máa lọ nínú ètò tòní, gẹ́gẹ́ bí a ṣe sọ wípé èní ni ọjọ́ kejì, òní ni ọjọ́ kejì nínú àdúrà tí bàbá wa Professor Banji Akíntóyè tó ní kí a gbà fún ilẹ̀ kóòtù òjire, ní pàtàkì fún mega rally tó ń bọ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé èmi àrólé mo ṣe ètò kan lánàá, mo sọ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n fẹ́ jáde fún mega rally, wọ́n ti ṣetán, wọ́n ti dúró tán, gbogbo nínú wọn ti di ìhámọ́ra tí wọ́n ní wọ́n fẹ́ jáde láti pé ká gba ìran wa kúrò nínú jẹgúdújẹrá Nàìjíríà. Àwọn fídíò ń bẹ lónìí tí a tún máa ṣe àfihàn ẹ̀, tó tún máa jẹ́ ìyàlẹ́nu fún yín, tẹ́ tún máa kọ hà níbo la tún já sí yìí. Ojoojúmọ́ ni wọ́n ń kógun jà wá ní ilẹ̀ Yorùbá.
Ojúmọ́ ò kì í mọ́ kí àdìrò má rẹrù, kí Olódùmarè kó já rẹrù re nílé ayé. Ṣùgbọ́n ní ti ilẹ̀ Yorùbá, ní tinú Nàìjíríà, oríṣiríṣi ẹrù ní Nàìjíríà ń rù sórí àwọn ènìyàn tí ń ta wọ́n lórí tí wọ́n fi ń fìgbé ta lójoojúmọ́. Èyí ló mú kí gbogbo àwa tí a jẹ́ ọmọ kóòtù òjíire láwa kan tá a fi wò wípé ọmọ ọkọ ni wá, a sì gbọ́dọ̀ jẹ́wọ́ ọmọ ọkọ. A ò lè máa wo àwọn èèyàn wa báyìí kí ìyà máa jẹ wọ́n. A dẹ̀ lè máa wo orílẹ̀-èdè wa báyìí kí ìtàjẹ̀sílẹ̀ yìí máa kọ kó máa tẹ̀síwájú lójoojúmọ́ bí eléyìí. Ìdí nìyí tí ó fi di wípé afárígá tí Olódùmarè dẹ̀ la ọ̀nà àbáyọ tó là á sílẹ̀ fún wa wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo ń sìn òun ni pé kí oníkálukú wa kí á pín gàárì lọ́tọ̀ọ̀tọ̀, ká dẹ̀ mú kúlíkúlí wa lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú gbalé bàbá rẹ̀ lọ láti lọ máa mú. Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, a máa gba àdúrà ní ìṣẹ́jú bíi 5. Ìwọ tó o bá wá mọ̀ pé ọmọ ọkọ, ọmọ kóòtù òjíire ni ọ́, ẹ jẹ́ á jọ gba àdúrà yìí. Mo sọ ọ́, mo tún tún sọ. Mo ní ní mega rally eléyìí tí Onítìrí tó dàrú, tó fi bàgbó jẹ́, tó bayé jẹ́, tó bu ọ̀run sì jẹ́. Ìyá onípankéèkì, ó ti yé yín. Èmi ò wá láti bú ènìyàn, ṣùgbọ́n gbogbo wa náà la ríṣẹ́ tí arábìnrin yìí ṣe. Nígbà tí wọ́n ní ká jáde ní ọjọ́ kìíní àná, tí bàbá wa, brọ́dà wa Ọláyọ̀mí Kóìkì tó fọn rere síta, tí bàbá wo lóyè ọmọ Adéyẹmọ tó ní tẹ́ ẹ bá ti ń lọ, ẹ mọ́ṣẹ́ ìfọyín, ẹ mú búrọ́ọ̀ṣì ìfọyín yín lọ́wọ́ o, àwọn aṣọ tẹ́ ẹ lè fi pààrọ̀ aṣọ ẹ mú un lọ́wọ́. Ojú agbó lọ kẹ́kẹ́kẹ́, oníkálukú dì ámọ́ra ogun, àpò rèé gbindigbindigbindigbindi lẹ́yìn àwọn ènìyàn. Gbogbo nǹkan, agogo ìgbàlà, Bíbélì, ọ̀pá ìyanu, gbogbo ẹ̀ lóníkálukú kó dání. Ẹ̀yin ènìyàn mi, get out from that place. Ẹ̀yin ènìyàn mi, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìdí tá a fi gbọ́dọ̀ gbàdúrà ni mò ń sọ fún yín yìí o. Ó lè má yí àwọn kan, ṣùgbọ́n àwa tó yé la gbọ́dọ̀ jọ gbàdúrà ìṣẹ́jú 5 yìí. Bàbá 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 fọ rere, bàbá ló yẹ ẹ padà sílé o. Ah! Ẹlòmíì lè ó fẹ́ẹ́ lè máa géra ẹ̀ jẹ bí eléyìí nígbà tó ń gbọ́ pé ẹ padà sílé o. Ẹlòmíì fẹ́ẹ́ lè máa lára ẹ̀ kó fa ògiri mọ́ra kó máa bàjà, ìmíì fẹ́ẹ́ lè fagi mọ́ra. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ sáwọn èèyàn wa. Eléyìí ò ń ṣe ṣeréṣeré o. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Ẹlòmíì land hospital, àwọn ọmọ ẹlòmíì ń sick ńlé nítorí àwọn aṣọ wòlíì tí wọ́n gbé wọ̀, nítorí àwọn agogo ìgbàlà tí wọ́n ti túṣe, torí Bíbélì tí ń bẹ lọ́wọ́ wọn. Wọn ò rí fi gbàdúrà. Ṣùgbọ́n léléyìí tí a tún múra yìí, gbogbo àwọn tá à ń sọ yìí lọ̀rọ̀ yìí tuntun dọ́dọ̀ wọn, ohun tí wọ́n ń béèrè ni wípé ṣé kì í tún ṣe bí ẹ ṣe ṣe lọ́jọ́ sí? Ṣé kì í ṣe tọjọ́ sí? A dẹ̀ ń jẹ́ kó yé wọn pé tọjọ́ sí náà kì í ṣe pé a mọ̀ọ́mọ̀ ṣe é. Aláwẹ̀ wa náà ní ká dọ́gbọ́n wò, ká wo nǹkan tó ń bẹ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, àṣírí rẹ̀ ti tú. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, àwa ènìyàn wọ̀nyí tuntun ń gbáradì láti jáde. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ọ̀rọ̀ Yorùbá Nation ti ta sí létí, tí wọ́n ti ní ó dára. Akúkú máa sọ mega rally yìí da mega rally fàájá tá a fi gba ohun tá a fẹ́ gbà. Àwọn kan dẹ̀ dúró nídúró wípé ó ṣeé ṣe kó má ṣeé ṣe. Fún àdúrà tí a fẹ́ gbà, Kódà a máa ka sáàmù lé gbogbo àwọn ọ̀tá wa tí wọ́n ń sọ ọ́ nìsọ wípé ohun tí a fẹ́ ṣe yìí kò ní ṣeé ṣe. Orí ẹsẹ̀ tí a dẹ̀ ti máa ka sáàmù náà òun ni Psalm 35. Psalm 35, ẹ̀yin tẹ́ bá ní Bíbélì níbi tẹ́ bá wà, Psalm 35, ẹ bá mi ṣí i. Tí ẹ bá ti wá ń gba àdúrà yẹn, ibi tó ti ń dárúkọ èmi, ẹ máa fi dárúkọ Mega Rally, ẹ dẹ̀ máa fi dárúkọ gbogbo àwọn tó fẹ́ jáde fún Mega Rally àtẹ̀yìn náà o. Ẹ̀yin ènìyàn mi, Mega Rally tá a ti ń ẹ mọ̀ pé à ń lọ ogun, à ń pariwo, iṣẹ́ tiwa nìyẹn, a gbọ́dọ̀ máa ṣe lójoojúmọ́ fún ẹ̀yin èèyàn wa láti pé kẹ́ ẹ gbọ́. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé bàbá wo lóye ọmọ Adéyẹmọ, bàbá náà fohùn ránṣẹ́. Mo pe bàbá, bàbá báwo ni, báwo ni, báwo? Bàbá ní kò sí nǹkan míì, iṣẹ́ náà ni mò ń jẹ́ fún yín o. Bàbá ní kò sí ọ̀nà míì tí a lè gbà, rally náà la fi end everything. Mo ní bàbá báwo ni sẹ́ẹ̀, báwo ló ṣe ń lọ dádì mi? Bàbá ní kò sí ọ̀nà míì mọ́ ju pé ohun tí òfin Nàìjíríà fọwọ́ sí, tí òfin àgbáyé dẹ̀ sọ pé bẹ́ẹ̀ náà ni, òun náà là á lò tá a fi gba nǹkan tá a fẹ́ gbà. Bàbá wa ní ṣùgbọ́n o, gbogbo àwọn tó bá ń bára wọn jà nínú ìjàǹgbara yìí, ó ní kí wọ́n lọ parí ẹ̀ o. Ó ní kí wọ́n lọ parí ẹ̀ nítorí pé gbogbo wa jọ máa kọ́ ọmọ olùbọ́ ni. Bàbá jẹ́ kó yé wa pé gbogbo àwọn tó bá ń bára wọn jà, báwọn lẹ́tanú bá lórí gúrùpù ni, pé ó ṣòwò kò ṣòwò ni, ẹ akówó fún wa ní kò fi ra gogo, ó kówó wa ó kó lọ. Bàbá olóyè ọmọ Adéyẹmọ, Igbó Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, bàbá ní jẹ́ kó máa yé wa wípé gbogbo wa a gbọ́dọ̀ parí gbogbo aáwọ̀ tí bẹ̀ ńlẹ̀, nítorí pé gbogbo wa jọ máa kọ́ ọmọ olùbọ́ jáde ni. Kó má ṣẹkùn sínú, kó má sì kù sínú, kó má sí pé ẹnìkan ẹnìkan. Bàbá ní ká parí gbogbo aáwọ̀ tó ń bẹ ńlẹ̀ o. Báyọ̀ orí gúrùpù ló wà ní, bóyá láàárín ibi tẹ́ ti ń ṣèpàdé lẹ ti jọ tahùn síra yín. Bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, ó ní kí n sọ fún gbogbo wa wípé ká lọ parí ohun tó bá ń bẹ nílẹ̀, nítorí pé Mega Rally tó ń bọ̀ yìí, òun náà la fi gbára wa. Bí bàbá ṣe pèdè yẹn nìyẹn o. Àrólé àrólé rólé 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 àrólé rólé rólé, kò sí nǹkan méjì tá a ní láti ṣe ju Mega Rally yìí lọ. Mega Rally yìí náà la dẹ̀ máa fi gba nǹkan tá a fẹ́ gbà, nítorí pé ó ń bẹ nínú òfin pé a gbọ́dọ̀ béèrè fún ẹ̀tọ́ wa nípasẹ̀ ìfẹ̀hónúhàn. So fúdìí èyí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bára yín jà nínú ìjàǹgbara ìtàdẹ́jọ́ wà lójú tó pé bàbá olóyè Adéyẹmọ yìí náà la gbà fún tí gbogbo àjọ ń tẹ̀lé, wọ́n ní ká make sure pé ìjà yìí parí láàrin gbogbo wa. Mo dẹ̀ bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì nínú wa, bàbá wa tí ń bẹ ní ọ̀run, ṣe mọ̀ pé ó ní mínì kábọ̀ forúkọ ká kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tirẹ̀ ní ká ṣe ní ayé, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ṣe mọ̀, ẹ jẹ́ á parí ìjà tó wà ńlẹ̀. Message láti ọ̀dọ̀ bàbá wo lóyè ọmọ Adéyẹmọ òní mo deliver yẹn fún gbogbo ọmọ kóòtù òjìrè. Now ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká wá wọnú àdúrà wa lọ. Ìṣẹ́jú 5 péré ni ká wá lè wá bọ́ sórí ètò pẹ̀lú àwọn nǹkan tó ń bẹ lọ́wọ́ wa, ká tún ṣe àfihàn ẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè. A máa bẹ̀rẹ̀ àdúrà yìí nípa ṣíṣe lórúkọ bàbá, lórúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́, àmín. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fọ́lọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun, àmín. Ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́ nínú Jésù Kristi, tẹ́ dẹ̀ ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation wa, ẹ já kó dúpẹ́ fún Olódùmarè, nítorí pé Olódùmarè sọ, ó ní gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe nílé ayé, ó ní ká máa jẹ́ kí ọpẹ́ wa ó pọ̀ ju ìbéèrè wa lọ. Ẹ já kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé, ẹlẹ́rù nìyìn, ọba tó jẹ́ ká mọ èní, tó ti mú wa bọ̀ láti gbà èwe wa àbí láti inú oyún ìyá wa títí di àkókò yìí.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu. Àwọn kan ní Niger, close to 200 people, àwọn ènìyàn ni wọ́n ní ó kú tí wọ́n pàdánù ẹ̀mí wọn. Kì í ṣe pé a fi ń yọ̀ wọ́n o, orílẹ̀-èdè Nàìjíríà tí ò dára ni, torí pé omi ò ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n owó tó yẹ kó fi tú gbogbo ẹ̀ ṣe, òun làwọn olóṣèlú kó sápò ara wọn. Òun náà la ṣe ń béèrè fún orílẹ̀-èdè wa níbi tá ó ti bójútó gbogbo nǹkan wa dáadáa bá a ṣe fẹ́. Ṣùgbọ́n Ọlọ́run yẹn ó jẹ́ kí èmi àti ẹ̀ wà láyé, wà láàyè. Dádì mi, kì í ṣe ẹbu tẹ́ ẹ̀ ńlá yẹn ló fà á ló jẹ́ kẹ́ ẹ wà láyé lónìí. Kì í ṣe pé bóyá ẹ òǹdè tẹ́ ẹ sánmọ́dì lọ síbi iṣẹ́ yẹn ló gbé yín dúró. Kódà bẹ́ẹ̀ so kúrò ọ̀gọ́, kì í ṣe kú tẹ́ ẹ sọ̀rọ̀ òun ló jẹ́ kẹ́ ẹ wà láyé, bí kò ṣe pé ìfẹ́ Olódùmarè, Olódùmarè nífẹ̀ẹ́ yín, òun ló ṣe dá yín sí dọjọ́ tòní. Ẹ̀já kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà lórí ara wa pé Olódùmarè ó ṣeun torí pé òun mú mi mọjọ́ èní. Ní ìṣẹ́jú kan, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, bàbá wa àti Ọlọ́run wa, òní bí ìjẹta bí ìjẹrin ni bàbá wa Akíntóyè ló kéde pé a gbọ́dọ̀ gbàdúrà sí ìwọ Ọlọ́run. Ó ní ká ké pè ọ́ lórí ara wa, lórí Yorùbá Nation, lórí mega rally tó ń bọ̀. Ǹjẹ́ wa ń ṣe bẹ́ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí? Ọlọ́run wa, a kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore tó ṣe nínú ayé tiwa o, torí pé ọ̀tá ò fẹ́ kán wọn tiẹ̀ fẹ́ gbúròó wa, bí kò ṣe pé orí ọ̀fẹ́ rẹ náà ló fi kà wá yẹ, tó fi dá wa sí títí dọjọ́ tòní. Adúpẹ́ fún jíjẹ, adúpẹ́ fún mímu, adúpẹ́ fún níná, adúpẹ́ fún lílò, adúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ń fún wa ní àlàáfíà ní gbogbo ọjọ́ ayé wa. Ògo mà ní forúkọ yín lókè ọ̀run o. Ayérayé, ẹ ṣé, ẹ gbọ́pẹ́ wa o. Amọ́pẹ́ wa wá lórí àwọn ọmọ wa, lórí ẹbí wa, lórí brọ́dà wa, lórí gbogbo àwọn èèyàn wa gbogbo tá a jọ wà nínú Yorùbá Nation, tí a jọ ń pariwo, tí a jọ ń sọ̀rọ̀, àtàwọn tó bá wa ń share, àtàwọn tó ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín lórí wọn torí pé ẹ jẹ́ ká gbọ́ òkú sí ara wa, ẹ jẹ́ kí ìbànújẹ́ jẹ́ tiwa. A dẹ̀ ń lọ síwájú lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation ń tẹ̀síwájú, àgbé ọ̀gá yàn lógo. Bó ṣe ń tẹ̀síwájú náà làwa tí a jẹ́ tá a jẹ́ supporters ẹ̀ náà ẹ̀ tá a jọ ń tẹ̀síwájú. Olódùmarè, àgbé ọ̀gá àyàn lógo nítorí pé àmọ̀pá agbára rẹ ló ṣèyí fún wa, kì í ṣe mímọ̀ ṣe wa bí kò ṣe pé orí ọ̀fẹ́ tó fún wa. Olódùmarè, ò mà ṣe o, bàbá gbọ́ ọpẹ́ wa. Jésù Kristi Olúwa wa, àmín. Now, bí ìṣẹ́jú 5 péré la máa lò torí àkókò wa. Ẹ já sọ fún Ọlọ́run torí bàbá wa Akíntóyè tó pàṣẹ wípé ká gba àdúrà yìí, ó ní mínì, ó dẹ̀ ní nǹkan tó Olódùmarè tó fẹ́ fi ṣe. Ẹ bá wa gbàdúrà fún gbogbo àwọn ènìyàn pátápátá tí wọ́n máa jáde nílé lókè òkun ni, pé kí Olódùmarè kó wá fi ààbò rẹ̀ kó fi bo gbogbo wa. Lẹ́yìn mega rally tá a fẹ́ ṣe yìí, Yorùbá Nation ni kó follow. Yorùbá Nation, orílẹ̀-èdè Odùduwà yẹn gangan gangan ni kó dìde. Gbogbo àwọn agbára tó di orílẹ̀-èdè yẹn mú, gbogbo àwọn agbára tó so orílẹ̀-èdè yẹn kọ́, tó ní orílẹ̀-èdè yóò ní ṣeé ṣe nítorí ìjẹkújẹ tiwọn, nítorí ìfẹ́kùfẹ́ tiwọn, nítorí pé wọ́n ti yàn wá jẹ, wọ́n dẹ̀ mọ̀ pé tí wọ́n bá gbé kinní ilẹ̀ ẹ̀, gbogbo ìyà tó ń jẹ àwọn èèyàn, àwọn ló máa padà wá jẹ. Gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ń rò táwọn náà fi fajúro, tó fi rí pé kò ní ṣeé ṣe. Ìgbà jẹ́ ká sọ fún Ọlọ́run nítorí pé àwa mọ̀ pé Ọlọ́run tá a ní, Ọlọ́run tó jẹ́ pé ó máa ń jẹ́ kí nǹkan ṣeé ṣe ni, Ọlọ́run tó jẹ́ pé ó ní agbára ju ẹ̀dá lọ, ọba tó lágbára ju gbogbo àwọn ènìyàn ìkà lọ, tó yẹ pé tí babaláwo bá jí láàárọ̀, á júbà fún, bóníṣègùn bá jí, á júbà fún. Àwa Kìrìsìtẹ́nì náà, òun náà là ń ké pè. Ọba tó ṣàwárí àáké nínú òkun, ọba tó lànà láàrin omi, tó ní káwọn ọmọ Ísírẹ́lì kọjá. Ẹ jẹ́ á ké pè Olódùmarè yìí. Gbogbo àwọn ènìyàn ìkà yìí, ìṣe olóṣèlú ni, ibikíbi tó wà tí wọ́n ń gbẹ́bọ ni wọ́n ń gbé oríṣiríṣi nǹkan náà ṣe ni, tó ní sẹ́ẹ̀ mega rally wa tó ń bọ̀ yìí o, ẹ̀jẹ̀ làwọn máa fún wa, wọn ò dẹ̀ ní jẹ́ kí orílẹ̀-èdè yẹn bọ́ sí. Ẹ já sọ fún Ọlọ́run k'Olódùmarè kó wá rán gbogbo wọn níṣẹ́. Àfẹ́ kán kú o, àfẹ́ kán kú, ṣùgbọ́n k'Olódùmarè gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ní ọjọ́ yẹn, ká jáde, ká dẹ̀ gba orílẹ̀-èdè wa, ká gbà padà, ká gbà padà lọ́wọ́ wọn, kí Olódùmarè gba orílẹ̀-èdè yẹn fún wa. Gbogbo ẹnikẹ́ni tó bá wá dìde pé òun fẹ́ ṣèkà lọ́jọ́ náà, kó fi ìkà yẹn kó fi ṣera ẹ̀, kó fi ṣe ọmọ ẹ̀, kó fi ṣe aya ẹ̀. Ẹ jẹ́ ká sọ àdúrà, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run alágbára ayérayé nínú àwọn ọ̀run, ẹ̀rù jẹ̀jẹ̀, ọba lèwí lè ṣe, Ọlọ́run lánàá, Ọlọ́run lénìí, ọba mi àgbàlagbà oyè, bàbá mi tí ń bẹ ní ọ̀run, mo gbé ọ̀gá, mo yàn lógo ayérayé lórí Yorùbá Nation. Olódùmarè, ó ṣeun. Ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún mi tó ti ẹ̀rùn wá lọ́wọ́ dé.
Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ rẹ fúnbi tó tún mú wa lọ. Olódùmarè, wọ́n ní ká ké pè yín fún ọjọ́ 3. Èní ló jẹ́ ọjọ́ kejì tí a ti ń ké pè yín lórí ayélujára yìí fún gbogbo àwọn ènìyàn wa lágbàáyé láti jẹ́ kó mọ̀ wípé ìwọ lọba tó o lè ṣe é, ìwọ lọba tó o lè bá wa parí ìrìn àjò yìí, nítorí pé àwọn èèyàn lágbára, Tinubu lágbára, gbogbo àwọn olóṣèlú ni wọ́n ní tó fi ń ṣagbára lé wa lórí ká bá lè kúrò lóko ẹrú. Ṣùgbọ́n ìwọ Olódùmarè ló lànà Yorùbá Nation yìí, ó ti làálẹ̀ fún wa, fún ẹnikẹ́ni tó bá létí láti gbọ́, fún ẹnikẹ́ni tó bá lójú láti rí, fún ẹni tó bá lọ́kàn láti gbà á gbọ́, ká lè jọ rìn nínú ìlànà náà. Olódùmarè, ìwọ tó wá la ìlànà yìí sílẹ̀, bá wa parí ẹ̀. A ò fẹ́ kí ìtàjẹ̀sílẹ̀ ò tiẹ̀ sí rárá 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 tó fi máa bá wa gba Yorùbá Nation yìí, tó fi máa bá wa gba orílẹ̀-èdè Odùduwà yìí, tó fi máa gbà fáwọn ọmọ aládé, tí Ìgbò máa máa bá tiẹ̀ lọ, táwùsá máa máa bá tiẹ̀ lọ, táwa Yorùbá náà tá máa dúró lórílẹ̀-èdè tiwa. Èyí là ń tọrọ lórúkọ ọmọ rẹ Jésù Kristi. Bàbá, dákúdábọ̀ wá ṣe fún wa. Gbogbo àwọn ènìyàn ni wọ́n ti dìde tí wọ́n ti pè mí lọ́tùn lósì pé, "Ah bàbá, ọjọ́ ẹ̀ máa lágbára. Ah bàbá, ọjọ́ ẹ̀ máa lágbára." Olódùmarè, a fẹ́ kó lágbára ní ìlágbára pé kó jẹ́ ti ìrọ̀rùn ni, kì í ṣe ìlágbára pé kọ́lọ́pàá dojú ìbọn kọ wá káwa náà máa sọ pé a fẹ́ gbẹ̀san. Olódùmarè, a ò fẹ́ gbogbo tó ṣẹlẹ̀ nígbà EndSARS yẹn, a ò fẹ́ kírú òun tún padà ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run, ọwọ́ rẹ ni gbogbo rẹ̀ wà o, ọwọ́ rẹ la fi lé o, ọwọ́ rẹ ìwọ gangan la fẹ́ kó o gbàkóso ní ọjọ́ náà. Gbogbo nǹkan tí àwọn ará bí bá mú wá, ìwọ gangan la fẹ́ kó take control ọjọ́ yẹn, ìwọ la fẹ́ kó gbàkóso ọjọ́ yẹn gangan gangan, ìwọ la gbélé lọ́wọ́. Ìfẹ́ tirẹ̀ la fẹ́ kó ṣẹ nínú lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ìfẹ́ tirẹ̀, Olódùmarè, ọba mi, ọba àwọn ọba, ìfẹ́ tirẹ̀ gangan la fẹ́ kó ṣẹ, Olódùmarè, nítorí àwa mọ̀ pé ìwọ ló gbé ìlànà yìí sílẹ̀. Àwa mọ̀ wípé ìwọ lọba tó gbé lẹ̀, because tí ò bá jẹ́ pé ìwọ lọba tó gbé lẹ̀ ni, àà tó bá yẹ pé wọ́n rí olóyè ọmọ Adéyẹmọ pa lọ́jọ́ kìíní àná tí wọ́n ti pa, àwa igan ò lè lẹ́nu pé àtúnṣe máa máa pariwo, àwa igan ò lè sọ pé àtúnṣe fẹ́ lẹ́nu tá a sì máa máa fi sọ̀rọ̀, torí ẹ̀rù ńlá ló máa jẹ́ ni àwọn aráabí máa fi dá sí wa lára. Olódùmarè, nítorí pé ò jẹ́ kí wọ́n rí ọmọ yìí pa, ò jẹ́ kí wọ́n rí ọmọ rẹ nípa ẹ ṣe bóun náà láti tún wò ó, nítorí pé ọ̀nà ẹ̀tọ́ la gbé ọ̀rọ̀ yìí gbà. Ṣùgbọ́n àwọn kòkòrò ajẹnurun yìí tí wọ́n fẹ́ káwọn èèyàn máa jìyà lábẹ́ wọn yìí, àwọn òun náà ni àwọn òun ni wọ́n ń ṣèkà tí wọn ò fẹ́ kárọ́nà lọ. Olódùmarè, mo wá pè ọ́ lórí gbogbo àwọn ènìyàn ìkà yìí, mo pè ọ́ lórí gbogbo àwọn tí wọ́n sọ pé mega rally yìí sẹ̀ bu kò ní ṣeé ṣe, àbí tó bá wáyé àwọn máa ṣe bá wọn máa ṣàwo. Olódùmarè, ìwọ la gbé mega rally lọ́wọ́, ìfẹ́ tìrẹ gangan la fẹ́ kó ṣẹ, torí pé ìwọ lọba tó ní project yìí. Ìfẹ́ tìrẹ gangan la fẹ́ kó ṣẹ, nítorí pé ìwọ lọba tó gbé gbogbo àwa tí à ń jà, àtàwọn tó ń náwó, àtàwọn tó ń wò wá, àtàwọn tó ń ta wá lọ́rẹ, àtàwọn tó sọ pé ó yá o, ẹgbà ẹja jọ ṣe kínní yìí, tí yóò dẹ̀ sú wọn, tí yóò rẹ̀ wọ́n, tá a tún jọ ń ṣe. Ìwọ lọba tó kó gbogbo wa jọ. Olódùmarè, wá ró wa gbogbo wa ní agbára. Olódùmarè, ró gbogbo wa ní agbára, wá ró wa ní agbára. Olódùmarè, ìfẹ́ rẹ wá fi hàn wá, jẹ́ ká rí ní ìrí pé, jẹ́ ká rí pé o nífẹ̀ẹ́ wa, Olódùmarè, jẹ́ ká rí pé o fẹ́ wa, Olódùmarè, jẹ́ ká rí pé ìwọ lọba tó gbé ìlànà yìí sílẹ̀ tó o dẹ̀ ní dójú tì wá. Ẹ bá wa ṣe o, gbogbo àwọn ènìyàn gbogbo tí wọ́n múra, tí àwọn akọni gbogbo tí wọ́n múra láti jáde láti dáàbò bo àwọn ènìyàn, ró wọn ní agbára o. Èyí la tọrọ nípasẹ̀ ọmọ rẹ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, a gbọ́dọ̀ gbàdúrà torí pé a ò lẹ́ a lè àwa yìí ò lè a lágbà àti ṣẹbọ, àlágbà láti ṣètùtù. Olódùmarè ní ohun tó gbé fún wa, òun náà làwa ń lò, tí ń ṣe Bíbélì àti àdúrà, òun là ń lò. A dẹ̀ mọ̀ pé nípasẹ̀ olùgbàlà kì yóò sí nǹkan. Bẹ́ẹ̀ nítorí ó ní ká béèrè pé òun yóò fi fún wa. Ẹ̀yin èèyàn mi, ẹ já sáré ka sáàmù yìí, ẹ já sáré ka sáàmù yìí fún gbogbo àwọn èèyàn wa tí wọ́n fẹ́ jáde fún mega rally, nítorí pé ẹ̀yin náà mú èmi àwùlé tí n bá dèdè iṣẹ́, mo máa ń ṣe iṣẹ́ mi dáadáa ni, nítorí pé n tí wọ́n gbé tólódùmarè gbélé mi lọ́wọ́ rèé, mi ì gbọ́dọ̀ ṣe ní yọ̀bọ̀kẹ́, mi ì gbọ́dọ̀ mú bí eléyìí àbí kí n fọwọ́ kékeré mu. A gbọ́dọ̀ ṣe taratara nítorí pé ọjọ́ ọ̀la àwọn èèyàn wa, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, báwo ló ṣe fẹ́ rí ná pẹ̀lú gbogbo eléyìí tá à ń rí lọ́wọ́lọ́wọ́ ń sìn, pẹ̀lú gbogbo eléyìí tá à ń là kọjá ń sìn, tí oògùn owó ti pọ̀, ó ti pọ̀ lọ yálálú, àwọn èèyàn ò láàánú èèyàn mọ́, kéèyàn gbódìdí aláboyún pẹ̀lú aboyún kò rí mọ́lẹ̀ láàyè.
Kọ́ máa gé orí èèyàn bí ẹni ogun. Ẹ̀yin èèyàn mi, a lè lajúlẹ̀. A gbọ́dọ̀ make sure wípé ìlànà tó Olódùmarè láàlẹ̀ tí í ṣe Yorùbá Nation yìí, a gbọ́dọ̀ fi gbogbo ọwọ́ wa ká fi ṣe é nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, nítorí ohun tó máa padà ṣẹlẹ̀ lẹ́yìn wá ọ̀la. So ọjọ́ ọ̀la yẹn, a fẹ́ káwọn ọmọ wa máa fi súre fún wa, a fẹ́ kí àwọn ọmọ wa máa fi gbàdúrà fún wa ní gbogbo ibikíbi tá a bá wà. Bẹ́ẹ̀ ni. So gbogbo ó dàbí ọ̀rọ̀ bàbá mi, bàbá mi tẹ́ntẹ́n ni, ó ní bó ku wóró ẹ̀jẹ̀ kan sára mi, máa fi jàjàǹgbara fún ìran mi Odùduwà. Ó ní bó ku wóró ẹ̀jẹ̀ kan báyìí sí ara òun, òun á fi jàjàǹgbá. Bẹ́ẹ̀ lèmi àrólé ọmọ ẹ̀ náà ṣe ń sọ, bó ku wóró ẹ̀jẹ̀ kan lára mi, máa fi jà fún future àwọn ọmọ tó ń bọ̀. Kì í ṣe tọmọ mi nìkan, àtọmọ tiyín náà lẹ́yìn tẹ́ ń wò mí, àtọmọ tiyín, gbogbo wa àjọ ń jà papọ̀ ni. So kì í ṣe fún èèyàn kan, kì í dẹ̀ ṣe fún ìdílé kan. So fún díẹ̀ yìí, tó bá sọ pé iṣẹ́ ti dé, ó máa ń ká mi lára ni. Kódà ní church, tó bá sọ pé wọ́n fẹ́ nu bìkan, èmi ni máa kọ́kọ́ jáde pé mo lè ṣó yín, ẹ wò ó, kó má dàbí pé mo fi ń ṣeré, kẹ́ ẹ bá lè mọ̀ pé n tó bá ti tí bá ti rí pé kíní yìí o, n tó dáa ni, èmi máa sáré fi message kan wọ̀nyí, kó má dàbí pé àbí àròlé fi ń ṣeré ni. So tó bá ta bá ti dójú iṣẹ́, ṣíṣe là ń ṣe é. Máa fi message kan wọ̀nyí, ẹ wò ó. Group àwa usher lélẹ́yìí. Ah, mi mọ̀ bóyá ẹ group àwa usher ní church òun lélẹ́yìí, group wa rèé. Now níbí yìí sìn, message mi nìyẹn. Wọ́n ní wọ́n fẹ́ nu agogo tó máa ń lù gbàgán gbàgán, aago yẹn tóbi gan, òkè sóńsó ló dẹ̀ wà. Mo dẹ̀ sọ, mo ní I will make myself available. Èmi lẹni àkọ́kọ́. Àbí alẹ́ àná kọ́ nìyẹn, àná lánàá, I will make myself available. So anything tó bá ti jẹ́ nǹkan tó jẹ́ bí ìgbàlà, tó máa gbàyàn là, tá gba ọmọlàkejì là, èmi máa ń dúró síbẹ̀ ni. So fún díẹ̀ yìí, eléyìí tó ní tí bàbá Akíntóyè ní ká ṣe yìí, gbogbo ọmọ Yorùbá nílẹ̀ àti lókè òkun tẹ́ ń wo fídíò yìí, ẹ̀yin náà ẹ gbàdúrà, nítorí pé ẹ lè máa wò pé ṣé eré leléyìí ṣá. Torí mo ti rẹ́nìkan ló àdúrà eléyìí tá gbà lánàá, ó ní ṣé àdúrà ló kàn ń sìn, eléyìí tẹ́ ti ń gbà láti ìgbà yẹn kọ́, ibo lẹ kó yẹn sí? Ṣé rí, ó wà, message yẹn wà lórí YouTube ọ̀dọ̀ mi, lórí program tí mo ṣe lánàá, ẹ lè lọ wò ó. Ó ní ṣàdúrà ló ó lè léyìí tá ti ń gbà ńkọ́, ibo la kó sí? Níbi tí ó ti yé yín. Ṣé àdúrà wo ò gbà ni? Ẹ ọba tó mú túbà ìtù tó là díẹ̀ mọ́lẹ̀, tó kọ́ àwọn èèyàn ẹ̀ tó jẹ́ pé wọ́n ń ṣépè fún wa, tí wọ́n ń ṣépè fún bàbá, ṣépè fún everybody, ó kó wọn sínú kálọ́, a fi yọ̀ wọ́n, àfi ń gborúkọ Olúwa ga ni. Torí bí nǹkan ò bá ṣe ẹnìkan, ẹnìkan ò ní kọ́gbọ́n. Ó ti yé, tẹ́nìkan ò bá sorí kunkun kí nǹkan ṣe é, àwọn tó kù náà wọ́n máa ṣe kí ni o, wọn ò ní lè kọ́gbọ́n. Bẹ̀tẹ̀yàn bá sorí kunkun, nǹkan ní kó o máa ṣe tó o ṣe, tí nǹkan yẹn wá ṣe ẹ́, àwọn tó ń bọ̀ lẹ́yìn àkọ́gbọ́n. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Àdúrà ní o gbà ní. So fún díẹ̀ yẹ, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á ṣí Bíbélì wa sí Psalm 35. Ibẹ̀ yẹn la ti máa fi gbàdúrà fún gbogbo àwọn akọni wa, gbogbo àwọn ènìyàn wa tí wọ́n fẹ́ jáde fún mega rally. Báwo ni Olódùmarè ṣe sọ̀rọ̀ níbí? Àdúrà wo ló gbà fún wa? Ẹ jẹ́ kí a sáré lọ́nú ẹ̀ ká tó bẹ̀rẹ̀ program wa tòní. Olúwa gbógun ti àwọn tí ń gbógun ti Yorùbá Nation. So èmi náà máa fi títí ọ̀dọ̀ mi tí a máa fi kún un. Ẹ̀yin náà rí nǹkan tó wà ńbẹ̀. Psalm, ẹ̀yin tẹ́ bá lo fóònù kínní, ẹ lè tẹ̀ sí Psalm 35. Èní ni ọjọ́ kejì àdúrà tí bàbá wa ní ká gbà fáfàní ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé. Olúwa gbógun ti àwọn tí ń gbógun ti Yorùbá Nation, fi ìjà fún àwọn tí ń bá Yorùbá Nation jà. Di asà àti àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ wa, àwa ọmọ Yorùbá Nation, gbogbo wa pátápátá. Fa ọkọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà àwọn tí ń ṣe inúnibíni sí àwa tí à ń tẹ̀lé Yorùbá Nation àti Yorùbá Nation àti gbogbo wa pátápátá tí à ń support Yorùbá Nation. Wí fún ọkàn wa pé èmi ni ìgbàlà rẹ. Kí wọn ó dààmú, ìyẹn gbogbo àwọn tí wọ́n sọ pé Yorùbá Nation ò ní ṣeé ṣe, tí wọ́n ń gbẹ̀rú láti ṣe jàǹbá.
Olódùmarè sọ, ó ní kí wọn ó dààmú, kí a sì ti àwọn tí ń wá ọkàn wa lójú, kí a sì mú un padà, kí a sì dààmú àwọn tí ń gbèrò ìpalára Yorùbá Nation, ìpalára wa. Ká ṣe pápápá. Kí wọn ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa máa lé wọn kiri. Àwọn governor wa, àwọn senator, àwọn jàǹdùkú tí wọ́n ń lò bí àwọn ará MC Olúọmọ, gbogbo wọn bẹ́ẹ̀, ṣe pé jàǹdùkú ní gbogbo àwọn guys wọ̀nyẹn, abẹ́ olóṣèlú náà ti ń jẹun. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. So tó bá dẹ̀ di pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn yẹn náà máa kó síta. Ó ti yé, àwọn ni wọ́n kó síta nígbà EndSARS, so wọ́n á fẹ́ kó wọn jáde náà. Sí Olódùmarè ti sọ fún wa níbí pé áńgẹ́lì Olúwa máa dúró láti máa lé gbogbo àwọn yẹn kiri, so wọn ò ní rójú ráàyè láti mọ̀ pé bá rally kan wà níbì kan, Ọlọ́run á máa lé wọn kiri. Kí wọn ó dàbí ìyàngbò tí ń fẹ́ níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa máa lé wọn, máa lé wọn, kí ọ̀nà wọn ṣókùnkùn, kí ó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa sì máa lépa wọn. Àwọn tí mo dárúkọ, ó ṣeéṣe káwọn náà wò pé àánú à nídìí wọn ẹ kí Yorùbá Nation, because kí gbogbo àtẹ̀mísí Olúọmọ gbèmí gan náà mọ̀ pé òun náà máa fẹ́ kí Yorùbá náà bọ́ lóko ẹrú o. Kó bá dẹ̀ pé bá mo fi ń bú wọn náà, mo kàn fi ẹ̀pẹ́ tó bá sọ̀rọ̀ thug nílẹ̀ Yorùbá, àwọn yẹn lọkàn wa kọ́kọ́ máa lọ ọ̀dọ̀ àwọn yẹn lọkàn wa kọ́kọ́ máa lọ. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. So kì í ṣe pé a fi ń bú wọn, ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn tó ń bá pera wọn ní thug láti sọ pé wọ́n fẹ́ dìde bí wọ́n ṣe ṣe fún Adé Orí Ọ̀kín ní Ọjọ́ta lọ́jọ́sí, gbogbo àwọn tó bá ní mind bẹ́ẹ̀ ẹ ò kí áńgẹ́lì Olúwa kó máa lé wọn kiri, kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn, kí ó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa sì máa lé wọn. Nítorí pé ní àìnídìí ni wọ́n ń dẹ àwọn wọn sílẹ̀ fún wa láì nídìí. Yorùbá Nation tá a fẹ́ gbà, ìjọba fọwọ́ sí, ṣùgbọ́n wọ́n wá ń dènà wa láì nídìí pẹ̀lú nǹkan tí ìjọba self determination tí ìjọba fọwọ́ sí. Ó ti yé now. Nítorí pé ní àìnídìí ni wọ́n ń dẹ àwọn wọn sílẹ̀ fún wa, wọ́n wá ihò sílẹ̀ fún ọkàn wa láì nídìí, kí ìparun ó wá sí orí wọn ní òjijì. Àwọn wọn tí wọ́n dẹ sílẹ̀, kí ó mú wọn tìkára wọn. Ìparun náà ni kí wọ́n ṣubú sí. Ẹ máa ṣe àmín o, ẹ máa ṣe àmín o, lóye, ẹ máa ṣe àmín o. Ẹ eléyìí dàbí ìgbà tó pé ẹ ẹ ọpọ́n kínní tiwa lélẹ̀, agbára tiwa rèé láwa Kìrìsìtẹ́nì, Bíbélì lágbára wa. So a dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀, so a dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ yìí, ó ti rí bẹ́ẹ̀. Ok, kí ìparun ó wá sí orí wọn lójijì, àwọn wọn tí wọ́n dẹ kí ó mú àwọn tìkára wọn. Ìparun náà ni kí wọ́n ṣubú sí. Ọkàn wa yóò sì máa yọ̀ ní ti Olúwa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Gbogbo egungun wa ni yóò wí pé, Olúwa, ta ni ó dàbí ìwọ, tí ń gba tálákà lọ́wọ́ àwọn tí ó lágbára jù ú lọ, àní tálákà àti aláìní lọ́wọ́ ẹni tí ń fi ṣe ìkógun? Àwọn ẹlẹ́rìí èké dìde, wọ́n ń bi wá ní ohun tí àwa kò mọ̀, wọ́n ń fi búburú san oore fún wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe é ṣe nínú Yorùbá Nation. Ta ló ta tiẹ̀ lọ̀gá yín gan? Kí lẹ fẹ́ gba Yorùbá Nation fún gan? Ó ti yé, àwọn ẹlẹ́rìí èké nìyẹn. Ok, wọ́n fi búburú san oore fún wa láti sọ ọkọ̀ wa di òfo. Ṣùgbọ́n bí ó ṣe tèmi ni, nígbà tí ara wọn kò dá, aṣọ àwẹ̀ ní aṣọ wa. A fi àwẹ̀ rẹ ọkàn wa sílẹ̀, àdúrà wa sì padà sí wa ní àyà. Àwa ṣe ara wa bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin tilẹ̀ ni. Àwa fi ìbànújẹ́ tẹríba bí ẹni tí ń ṣọ̀fọ̀ ìyá rẹ̀. Bá a ṣe kẹ́dùn wọn tó, ó ti yé, bá a ṣe ń ṣàánú wọn ní Nàìjíríà báyìí, tá à ń kẹ́dùn wọn, tá à ń bá wọn ṣe, ó ti yé yín bẹ́yẹn. Ṣùgbọ́n àwọn ènìyàn ìkà wọ̀nyẹn, wọ́n ń ṣe búburú. Ṣùgbọ́n nínú ìpọ́njú Yorùbá, nínú ìpọ́njú tí Nàìjíríà fi Yorùbá Nation tó fi ilẹ̀ Yorùbá sínsìn, ṣùgbọ́n nínú ìpọ́njú wọ́n ń yọ̀, wọ́n sì kó ara wọn jọ. Àwọn ènìyàn kénìyàn kó ara wọn jọ, àwa kò sì mọ̀, wọ́n kò sì dákẹ́ pẹ̀lú àwọn àgàbàgebè tí ń ṣe ẹlẹ́yà ní àpèjẹ. Wọ́n ń pa eyín wọn sí wa. Olúwa, ìwọ ó ti máa wò pẹ́ tó? Yọ ọkàn wa kúrò nínú ìparun.
Ìyẹn mega rally wa tó ń bọ̀ yìí. Ẹ̀mí wa kan náà lọ́wọ́ àwọn kìnìún, ìyẹn àwọn tọ́ọ̀gì, àwọn olóṣèlú táwọn olóṣèlú lè ránṣẹ́, àwọn ọlọ́pàá, àwọn sójà, kí Olódùmarè kó ṣe kí ni o, kó yọ wá lọ́wọ́ àwọn kìnìún. Ẹ̀mí wa, àwa yóò sọ pé àwa yóò ṣọpẹ́ fún wọn nínú àjọ ńlá, ìyẹn nígbà tí Yorùbá Nation bá ti dé, ta wá gádà jọ, ṣe mọ̀ pé ọpẹ́ ló kù tá a máa dá. Àwa yóò máa yìn ọ́ níwájú ọ̀pọ̀ ènìyàn, ṣe mọ̀ ó ti both home and abroad láti máa yọ̀ lọ́jọ́ yẹn. Ètò Olódùmarè ló máa ṣe fún wa nìyẹn. Má ṣe jẹ́ kí àwọn tí ń ṣe ọ̀tá wa ó yọ̀ wá láìtọ́, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe jẹ́ kí àwọn tí ó kórìíra wa ní àìnídìí ó máa ṣẹ́jú sí wa. Ó ti yé, nítorí tí wọn kò sọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n wọ́n hùmọ̀ ọ̀ràn ẹ̀tàn sí àwọn ènìyàn jẹ́jẹ́ ilẹ̀ náà. Nítòótọ́ wọ́n ya ẹnu wọn sílẹ̀ sí wa, wọ́n wí pé, "A, ojú wa ti rí. Èyí ni ìwọ ti rí, Olúwa, má ṣe dákẹ́." Ó ti yé, Olúwa, má ṣe jìnnà sí wa. Ru ara rẹ sókè kí o sì jí sí ìdájọ́ àti sí ọ̀ràn wa. Ọlọ́run wa àti Olúwa wa, ṣe ìdájọ́ wa, Olúwa Ọlọ́run wa, gẹ́gẹ́ bí òdodo rẹ. Gbogbo àwọn ọ̀tá wa pátápátá, kí Olódùmarè ṣèdájọ́ fún wọn. Má ṣe jẹ́ kí wọ́n wí nínú ọkàn wọn pé, "A, bẹ́ẹ̀ ni àwa ń fẹ́." Má ṣe jẹ́ kí wọ́n wí pé, "Àwa ti gbé e mì." Kí ojú kí ó tì wọ́n, kí wọ́n ó sì dààmú pọ̀. Àwọn tí ń yọ̀ sí ìfarapa wa, kí a fi ìtìjú àti àbùkù wọ̀ wọ́n ní aṣọ. Àwọn tí ń gbéraga sí wa, jẹ́ kí wọn ó máa hó fún àwọn tí ó tó gbéraga sí wa kán ṣubú. Ok. Jẹ́ kí wọn ó máa hó ìhó ayọ̀, kí wọ́n sì máa ṣe inú dídùn, àwọn tí ń ṣe ojú rere sí òdodo wa. Jẹ́ kí wọn ó máa wí títí pé, "Olúwa ni kí a máa gbéga, tí ó ní inú dídùn sí àlàáfíà ìránṣẹ́ rẹ̀." Ahọ́n wa yóò sì máa sọ̀rọ̀ òdodo rẹ àti ìyìn rẹ ní gbogbo ọjọ́. Àmín. Ẹ̀yin èèyàn mi, Sáàmù tá a kà yìí, Psalm 35 tá a kà yìí, á wù mí kẹ́yìn náà lọ kà á. Àdúrà wà nú ẹ̀ dáadáa. Prayer point gbogbo pọ̀ sínú ẹ̀ tá a lè máa mú, ṣùgbọ́n nítorí àkókò wa, a ní mú. Ṣùgbọ́n ohun tí a kò máa sọ ń bì ni pé gbogbo ìlérí tí Olódùmarè ṣe lórí àwọn ọ̀tá wa nínú Psalm 95, kó wá bá wa múṣẹ. Ẹ̀sùn 95 dẹ̀ ti promise wa fóun tó fẹ́ ṣe fún mega rally wa àti fáwọn ọ̀tá wa. Gbogbo eléyìí tó fi ṣe ìlérí ń bẹ̀, tó promise wa kó máa ṣe fún Olódùmarè, dákúdábọ̀ wá múṣẹ. Ọjọ́ mega rally yìí, bá wa yà á sí mímọ́. Jẹ́ kí ọjọ́ náà jẹ́ kó jọ́jọ́ ìyanu tí o fi máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí a ṣọpẹ́, ká dẹ̀ dúpẹ́, ká fi ayọ̀ máa yìn ọ́ lógo. Olódùmarè, èyí la tọrọ nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin èèyàn mi, àdúrà yẹn nìyẹn, a gbọ́dọ̀ gbà á kó tó di wípé a ṣe ohunkóhun. Nísinsìnyí, èmi mọ̀ pé àdúrà wa ti gbà, àdúrà wa ti gbà. Ẹ̀yin ọmọ Ìgbàlà, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ á ké hallelujah níbi tí ẹ bá wà o. Hallelujah. Ẹ jẹ́ ká bọ́ sí ojú agbami ní ti ètò tòní, nítorí pé tẹ́ bá wo àkọlé wa, ẹ rí àkọlé tá a sọ síbẹ̀ wípé ní ojoojúmọ́ ni wọ́n ń kógun ja ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ dìde, ẹ dira, ẹ dira. So a máa ṣe àwọn àlàyé kọ̀ọ̀kan nínú fídíò yìí fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire láti tún pe àkíyèsí wa sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí a lè mọ̀ pé orílẹ̀-èdè yìí ní ojoojúmọ́ agbára bẹ̀, wọ́n sì fa ọ̀kọ̀ àti àdá yọ, wọ́n sì ń ṣe kíni, wọ́n sì ń oppress àwọn èèyàn wa, wọ́n sì ń ṣe oríṣiríṣi nǹkan sáwọn èèyàn wa. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, gbogbo ìlérí tó ṣe fún wa nínú Psalm 35 tá a kà yìí á múṣẹ. Ó ní gbogbo kòtò tí àwọn ọ̀tá wa gbẹ́lẹ̀, ó ní fúnra wọn náà ni wọ́n máa jìn sí. Bẹ́ẹ̀ ni ó ní àwọn wọn ó máa mú àwọn tìkára wọn. Gbogbo àwọn tó ń lérí sí wa pé Yorùbá Nation ò ní ṣe ṣe, ìran ọmọ aládé ò ní kúrò nínú ìyà, ó ní fúnra wọn náà máa tún padà forí gbẹ́rù wọn. Bẹ́ẹ̀ ni a ní ìgbàgbọ́ nínú rẹ̀ pé Olódùmarè ti ṣèyí fún wa, torí pé ìgbádùn àwọn èèyàn wa òun ló jẹ wá lógún. Bí wọ́n ṣe ń jí àwọn èèyàn wa gbé kò dùn mọ́ wa nú, bí wọ́n ṣe ń pa ọba pa ìjòyè, inú wa ò dùn sí. Bí àwọn ẹlẹ́sìn mùsùlùmí alákatakítí Fúlàní nínú ẹ̀sìn mùsùlùmí, Bí wọ́n ṣe ń da orí àṣà wa kodò, tí wọ́n ń ba ilẹ̀ Yorùbá jẹ́ lójoojúmọ́, inú wa náà ò dùn sí i. Gbogbo eléyìí náà la fi ń tiraka pé ọ̀nà tí Olódùmarè là kalẹ̀ yìí, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣe é, ká lè gba gbogbo rádaràda yìí, ká lè clean ẹ̀ dànù kúrò lórí ilẹ̀ wa, kí ọmọ aládé lè máa gbé nínú ìyè